Tó ti yé. Ta ló ń béèrè pé ṣé kò wọ́n ní bó ṣe yóò máa kí náà ni. Ó bá kí ní ọjọ́ kan lẹ́nu ìdísìn àbí inú ọjọ́ 5 ọ̀sẹ̀ kan wà kí lẹ́nu ṣe ẹnu àfáà kan ò gbà kó sọ pé ó lè mọ́ kí rárá. Mùsùlùmí tó ti mọ̀ pé ìrun jọ́rọ̀ yẹn, ó wá gbèrú jù sílẹ̀ kò kí. Ìgbà tó bá rẹ́dì tó fẹ́ kí pé òun fẹ́ bẹ̀rẹ̀ yẹn, yóò ṣe àwọn yẹn náà, yóò mọ̀ ṣe, yóò mọ̀ kí, yóò kì fọ́lọ̀. Lórí sí pé àwọn nǹkan tó lè mú wa kó sírú àwọn nǹkan báyìí, a gbọ́dọ̀ mọ jìnnà sí nínú ọ̀rọ̀, nínú ìṣesí, nínú ìwà, lórí bùkátà àwọn wálé, àwọn wọlé, àwọn a gbọ́dọ̀ mọ jìnnà sí tí ó mú wa tí ó ẹgbẹ́ ẹ̀wọ̀n ju ẹ̀wọ̀n lọ. Ndésì ẹni tó gbèrú lẹ̀ tó ń kírun tẹ́lẹ̀ wá gbèrú lẹ̀ fún ọdún 10, ẹ̀wọ̀n tó wọ̀ ó ju ẹ̀wọ̀n kirikiri lọ. Wọ́n máa gba báwọn ibẹ̀ kí náà, yóò sì kí náà sí ni. Kámá ti wá sọ́ta wẹ̀ náà wá sí náà. Ó ti kó síbẹ̀, ó ti kó síbẹ̀. Àfi tó bá sọ fún wọn tẹ́lẹ̀ pé ẹ wá o, ẹ̀ ń dáwọ́ sí náà màmá yá ń bẹ̀ o. Tó bá ti sọ fún wọn, ó ti kó síbẹ̀. Torí pé orí owó yẹn tó bá sọnù, àwọn náà lè tọ́ kí wọ́n gbà padà lọ́wọ́ ẹ̀. Tó bá gbà lọ́wọ́ ẹ̀, á gbà padà lálẹ́ kìámù. Ṣùgbọ́n ló gbà tó náà bá ti ń tọwọ́ bọ̀, ẹ̀hẹ́n, owó yẹn padà wá sọnù mọ́ lọ́wọ́. So òun ní òrù gbogbo ẹ̀. Tó bá gbà lọ́wọ́ ẹ̀ gbà náà, all right. Now wá sọ. Yóò san náà ni, yóò san tó yẹ tó bí àárẹ̀ ó bá mẹ́ni yẹn tó tẹ́ni bá rí pé wọ́n wá lè gbà látara àárẹ̀, ẹ̀hẹ́n, kó bọ́ aláìní, yóò bọ́ aláìní. Náà kí ló mú pẹ́sẹ̀ yẹn? Ó yẹ kí ni? Irú ẹni yẹn aláìmọ̀kan lẹ́ni yẹn tó ti mọ̀ pé Ọlọ́run bò fara ni wá, tó bá ti mọ̀ pé ẹ̀mí òun ò lè gbé, kó filẹ̀ kó bọ́ aláìní, simple, tó ti yé, kó bọ́ aláìní, kó kọ́ àwọn èèyàn lọ sí, tó bá lówó ẹ̀ kó kó wọn lọ sí Mr Biggs, kó sì kó fún wọn take away 60, àbí kó ra pàtó máa fi máa ra ìdajì àpò rẹ́sì, àbí ike kọ́ ni ike rẹ́sì, ẹ̀ tó bá lè bọ́yàn 30, kó bọ́ wọn, kó dín ẹja kó fi sórí ẹ̀, kó fún ara gbogbo jẹ, ó bá lẹ́bùn wọn lábò. Iye ọjọ́ tó bá miss 20 days, kì í ṣe aláwẹ̀ ní kó bọ́ o, aláìní mò ń sọ mi sọ kó bọ́ aláwẹ̀ o. Náà bá lọ bá aláwẹ̀ mi jẹ́ pé kò yẹ kó bọ́ aláwẹ̀, ó ṣe rẹ o. Aláìní kò yẹ wa, aláìní yàtọ̀ sí aláwẹ̀. Dangote náà ń gbàwẹ̀, wọ́n ló fẹ́ lọ bọ́dọ̀ Dangote, irọ́ o, ó ti fún jẹ́ ṣòfò. Aláìní dandan kọ́ ni kó jẹ́ aláwẹ̀ tó ti yé. Fíkì ulé ní fíkì ulé, fíkì abẹ́lé ní aláwẹ̀. Bí yàn bá wá bọ́ aláwẹ̀, ládàá rẹ̀ á tún jẹ́ dọ́bù tó ti yé. Ṣùgbọ́n kì í ṣe condition wípé ó gbọ́dọ̀ jẹ́ aláwẹ̀. Kódà bá ṣe sínú àwẹ̀, èèyàn lè bọ́ aláìní pẹ̀lú bó fi ń san gbèsè Ramadan tí kò láǹfààní láti bọ́yàn nígbà yẹn. Tó yé, Àwọn obìnrin ti ajá ìpè náà. Irú ìbúra ìwó nìyẹn? Ok, ìmúra lẹ́ ń sọ. Mo bẹ, ok, mo bẹ ní ìbúra. Ok, náà náà náà. Kéwù mi ò tí débẹ̀. Kéwù mi ò tí débẹ̀. Àbá ìyá yìí fi sálámà lẹ̀ kò sí kọ́sọ̀nà ní áńgù yẹn mọ́. Tó ti Ànábì sallallahu alaihi wasallam tí a ń gbọ́ máfìláì ó wáyé. Ànábì sallallahu ní ẹni tí ó ń tàbá fẹ́ wọ bàtà ká wọ ọ̀tún, ká wọ òsì. Tó ti yé. Bákan náà, tí bàtà bá já, bàtà kan bá já nínú bàtà tún já, bàtà kan já, ká bọ́ kejì, ká méjì, ká má fẹsẹ̀ rìn. Kò dáa kúnyàn fẹsẹ̀ kan ní nínú bàtà. The same Ànábì sallallahu alaihi wasallam ó ṣẹlẹ̀ síbẹ̀ tó dá sí pé bàtà kan ó já, ó sì fi ẹsẹ̀ kan pẹ̀lú bàtà kan. Ṣáàgbọ́yé ìyẹn nìyẹn. Náà mo ṣàlàyé ní Jímọ̀ tó lọ yí pé àwọn ìmúra kan ń bẹ tó dá sí pé ìmúra olójú méjì ni. Ìmúra tó bá jẹ́ ìmúra olójú méjì, ká mú olójú méjì, òun ló dà tó ti yé. Ṣùgbọ́n ìmúra tó bá jẹ́ olójú kan, ká mú olójú kan, kò sí láì fi níbẹ̀. Dandan kọ́ ni kó dá sí wípé ó gbọ́dọ̀ jẹ́ olójú méjì. Bí àpẹẹrẹ nísìn, etí méjìlá ní, ṣùgbọ́n àwọn kan bẹ tí wọ́n ṣe tó dá sí pé etí kan ló wà fún. Bí àpẹẹrẹ irú ẹni tó lo earphone, àbí earphone létí kan wà, àbí òsì ni? Wọ́n á ní pé dandan dandan pé dandan tó jẹ́ bídí àbí ó jọ ṣẹ̀tọ́n àwọn tó lo méjì. No, elétí kan ni tó ti yé. Kódà ìdíra sí pé méjì ni wọ́n ṣe, ó wá kíkan bọ̀, ó wá fìkan lẹ̀, à ní gbé sí gbogbo bẹ́yà ó ti tẹ̀lé ṣẹ̀tọ́n, torí pé n tó yí normally bí yẹn bá wọ elétí kan lọ́dọ̀ àwọn èèyàn, kò bí kankan láwùjọ mẹ́ẹ̀dẹ́ ènìyàn ìdí sí. Ṣùgbọ́n tó bá fi lè mú ìyàtọ̀ sí pé apá aṣọ tí yàn wọ̀, ìkan lápá, ìkan lápá, ǹjẹ́ sí ìkan lápá, ìkan lápá lọ́dọ̀ àwọn ènìyàn, àwọn yóò mọ̀ pé ó ní àbùkù nínú. So irú àwọn kan bẹ́ẹ̀ kò ní dáa kó dá sí pé káwọn náà ká múra bẹ́ẹ̀ tí jẹ́ sí ká múra bí múra tó dá sí pé ẹkú jẹ́ olójú méjì, ká mọ̀mọ́ múra bẹ́ẹ̀ ní olójú kan. So irú obìnrin nísìn, ó láǹfààní ẹ̀ṣọ́ ní gbogbo ọ̀nà tó ti yé. Ó láǹfààní ẹ̀ṣọ́ ní gbogbo ọ̀nà. Tóbìnrin bá rí pé òkè wọ́n á lu etí márùn-ún, wọ́n á lu ọ̀nà márùn-ún níbí, ọ̀nà méje níbí, ó lè bá jẹ́ gbogbo ajẹ́ mélòó? 12. Tó sí láìfi níbẹ̀ fóbìnrin tó ti yé sí, kò sí láìfi níbẹ̀ fóbìnrin náà. Why is not last question? Next week, inshallah. Bẹ́ẹ̀ni, bọ̀dẹ́ ní ẹ máa gbé fún, bóyá kẹ́ni ẹ kó fún lówó. Yes, ẹ bóyá kó fún lówó gbà lọ fi ṣe fídíà. Tọ́mọdé fún lówó ká fi ṣe fídíà, àwọn náà ó fi ṣe fídíà náà ni. Àfi tá a bá rí wípé àwọn agán bùkátà sí owó yẹn gangan, ká sọ fẹ́ pé ah, fídíà kí ni èmi gan-an. Ó wáyé bẹ́ẹ̀ lẹ́yìn Ànábì sallallahu alaihi wasallam, arákùnrin kan ó súnmọ́ ìyàwó ẹ̀ lọ́sàn-án àwẹ̀, wọ́n lọ bá nábì pé wà nábì mo ti ń panu, kí ló ṣẹlẹ̀? Ó ní báyìí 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 lòun ṣe. Arábìnrin kó gba àwẹ̀ oṣù méjì léra wọn. Ó lóun lágbára. Arábìnrin kó bọ́ aláìní, ó ní kò sí ìkápá. So àwọn ìbá ní kódà kó dúró, kò pẹ́ àwọn kan wá gbé dèbídùn zakati wa Wọ́n yọ zakati tí wọ́n wá. Ànábì wa ok kó gbà kó lọ fi ṣe fídíà àbí? Wọ́n ní à olóhùn òró lóṣù tó tóun. Ànábì wa kú sẹ́yìn jẹ́ pé eyín ìgbà yìí ó jáde pé à wọ́n á ní kó máa gbọ́ lọ́wọ́ kó lọ fi tọ́jú ara rẹ̀. Sùúrù ẹni sìn ó ti establish ẹ̀ kó tó kúrò lọ́dọ̀ ànábì. Kò ní gbà gẹ́gẹ́ pé àdéhùn pé wọ́n lè ṣe fídíà kó wá délé kó wá sọ di ara rẹ̀. No. Ṣùgbọ́n níbẹ̀ ṣàlàyé pé ara òun gan fúnra òun gan nídìí sọ́dákọ̀, òun gangan bàbá fídíà gangan lòun. So sùúrù ẹni yẹn èèyàn lè báyàn ṣe bóyá yàn fẹ́ nìyẹn àbí ẹni yẹn sọ fún yàn, èèyàn wá bọ́ sípò agent fẹ́ nìyẹn, bóyá bá oúnjẹ káfáwọn èèyàn jẹ. Tó bá pẹ́ ni Yorùbá wá ní kápá rárá, kò lágbára tó lè ṣe bẹ́ẹ̀ dẹ̀ ni òun náà ò réèyàn tó lè assist ẹ̀ kó filẹ̀ gbàtọ́ lọ́ba tó fún ní ìkápá. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallam wa salamu alaikum wa rahmatullah. Fóònù ok. Ẹ̀sùn kí ní sẹ́yìn. Jákà mẹ́ta lóru mẹ́ta. Ẹjọ́ abẹ́ rí àti jákà. Wà láì.
Sáàdì ẹ̀dá question tèmi o.
Ẹ kò tábẹ̀ náà ni. Ìbọn mọ̀ pé ó fẹ́ fi ṣòwò ni. Ẹ kò lóhùn ò ta fún ẹ, tó bá lóhùn ò ní ta, kíyàn lépo kó lóhùn ò ní ta kò dáa. Epo ò sínú tẹ́ kíyàn lè pamọ́ láwùjọ wa, kó mọ́ kó nira báwọn èèyàn. Ó wá lóhùn fẹ́ ta, ó fẹ́ lóhùn fẹ́ ta ní ètò wò ó yóò kémì tó bá tẹ lọ́rùn lọ́ra ń bò mí 400 or 500 per litre. Nti tó bá tẹ lọ́rùn ẹ̀sìn ní ìwé kẹ́ márùn ló bá ń wà bí márùn á sí lé mọ́ ṣiṣẹ́ gan. Ṣé mẹ́ta fún kóta fẹ́ ní 20 naira ni? Mo ti sọ ṣe mo lẹ̀ tó wò mí àbí? Nọ́mbà kí ẹ wà? Ẹ nọ́mbà. Ok, ṣé ṣe business náà ni? Kí ni jẹ? Náà. Ok, lórí náà.
Ẹni tó rajà kalẹ̀ lásìkò ìgbà tí ọjà ò tí ì
Náà.
tó wá fi ẹ̀ pamọ́ nígbà tó wọ́n, tó wá ní pé lọ́kàn rí pé àwọn tó mọ̀ pé nǹkan máa wọ́n, bí epo bí àwọn nǹkan ọjà tíyàn lè rà nínú store
Bí epo pupa. Jágbọ́n. Ẹ̀rọ kí n bẹ́ẹ̀ sọ nílẹ̀ máa dùn.
lórí ìṣòwò.
Ẹ kò sí láìfi níbẹ̀.
Ṣé kò sí láì?
Kò sí láìfi níbi yẹn. Ẹni tó bá ra ọjà pamọ́ lásìkò tí ọjà wà surplus tó ti yé, kò sí láìfi níbẹ̀. Kó lè bá a lè ta nígbà tó bá wọ́n, kò sí láìfi níbẹ̀. Torí pé ìfipamọ́ tó pamọ́ yẹn kò kó nira bá wa. Àbókò nira bá wa ni. Kò sí láìfi níbẹ̀ yẹn. Number 5 now. Wọ́n nílò ọjà wo? Irú epo pupa nísìn, epo pupa òun náà wọ́n sábà ṣe bẹ́ẹ̀ tó ti yé sìn. Tepo bá pọ̀, àwọn èèyàn sábà tepo nígbà yẹn tó ti yé sìn. Kò dẹ̀ kó nira bá àwọn èèyàn. Ṣáà ń gbọ́ yé? Kò kó nira bá àwọn èèyàn tó wá pamọ́ pé kó lè bá a lè ta nígbà tí ó bá wọ́n. Eléyìí ò ní láìfi, kò sí láìfi nínú. Wọ́n máa ń sọ nípa tìkáà, kò ní dáa kó dá sí pé oúnjẹ ká máa kó oúnjẹ pamọ́. Lóyìn tó dá pé àwọn èèyàn á fìlẹ̀ yìí pé ah, oúnjẹ ò sí nílùú tó ti yé. Bọ̀ tó yẹ pé oúnjẹ bá pọ̀ nílùú tó ti bẹ́ẹ̀, àwọn tó wá kó pamọ́, àwọn èèyàn wá fìlẹ̀ ẹ̀, kò sí láìfi níbẹ̀ yẹn Jésù. Torí pé tó bá ní ìtìká, ó máa ní mọ́jẹ̀mú méjì. Mọ́jẹ̀mú àkọ́kọ́ ni pé kó já sí pé táwọn èèyàn bùkátà sí gán láwùjọ. Ẹlẹ́ẹ̀kejì, kó dá sí pé Ìkópamọ́ táwa kópamọ́ yóò kó nira báwọn èèyàn. Tó bá ti máa kó nira báwọn èèyàn, àlè kópamọ́ náà. Lórí epo pa nísìn, táìmù tẹ́ kó máa ń pọ̀ bí àsìkò òjò àbí nǹkan, àwọn ẹ̀ máa rà á. Kò sí pé bóyá ìtẹ́ nìkan kó pamọ́ ó kó nira bá àwọn èèyàn. Àwọn èèyàn tó mọ̀ kó pamọ́ sùúrù yẹn ní àwọn pamọ́ kò sí láì fi nílẹ̀ náà. Náà ṣáwọn àwẹ̀ tó bá dẹ́sí pé ẹni yẹn ó bá sì dúró pé mùsùlùmí sì ní òun, gbogbo àti wọ́n fi kó sí tó kó sí yẹn, gbogbo àwẹ̀ tó jẹ yóò san o. Yẹn nìkan kọ́, gbogbo ohun tó jẹ yóò san. Ọlọ́wọ́n bò fún ààwẹ̀ àti inú tẹ́ni yẹn jẹ yóò san, torí pé ẹni yẹn ṣeré lọ ni. Bá ṣeré padà yóò gbèsè rẹ̀ wà lẹ̀, torí pé tó wáyé pé owó náà máa ń fún wọn nígbà tó fi délé, yóò béèrè ìdí tiẹ̀, yóò san padà àti inú àti ààwẹ̀. Tó wáyé pé ẹni yẹn bá rí ẹ pé mùsùlùmí sì lòun, mọ́tò wáyé pé ẹni yẹn bá rí ẹ pé òun ẹ ṣe mùsùlùmí, òun ti di kèfèrí látara pé òun ti kó sí àwọn iṣẹ́ àbí ìwà kèfèrí nígbà yẹn, ìyẹn tó burú. Ẹni pé gbogbo ń tẹ́ni yẹn ṣe pátá nínú iṣẹ́ olóore ó ti wọ́ mi síwájú gbà yẹn, ṣùgbọ́n Ọlọ́run ọba yá fi ẹ̀ tọ́lọ́run bá gba táwọ́bà rẹ̀ yóò dá padà fún. Kí ni tó fẹ́ ni ẹni dájú pé Ọlọ́run bá gba táwọ́bà rẹ̀? Á rí pé ẹni tó yóò san gbèsè àwẹ̀ padà àti ẹ̀kẹ́ tí padà gbèsè inú padà, ó tiẹ̀ ó fúyẹ́ ju tẹ́lẹ̀ kejì lọ. Náà ṣé irun ẹ̀yin mọ̀ gbàwẹ̀ náà ni ọdún mélòó ni? Jésù ọdún mélòó jẹ́ pé ọdún 2 ni yóò mọ̀ gbà náà ni. At least ní wọ́n fi inú ọdún 2 láàrin ọdún kan yóò kì tán. Tó ti yé. Ta ló ń béèrè pé ṣé kò wọ́n ní bó ṣe yóò mọ̀ kí náà ni. Tó bá kí ní ọjọ́ kan lẹ́nu Jésù, àbí inú ọjọ́ 5 ọ̀sẹ̀ kan wà kí lẹ́nu. Ṣe ẹnu àfáà kan ò gbà kó sọ pé ó lè mọ̀ kì rárá. Mùsùlùmí tó ti mọ̀ pé ìrun jọ́rọ̀ yẹn, ó wá gbèrú jù sílẹ̀ kò kì. Ìgbà tó bá rẹ́dì tó fẹ́ kí pé òun fẹ́ bẹ̀rẹ̀ yẹn, yóò ṣe àwọn yẹn náà, yóò mọ̀ ṣe, yóò mọ̀ kì, yóò kì fọ́lọ̀. Lórí sí pé àwọn nǹkan tó lè mú wa kó sírú àwọn nǹkan báyìí la gbọ́dọ̀ mọ jìnnà sí nínú ọ̀rọ̀, nínú ìṣesí, nínú ìwà, lórí bùkátà àwọn wálé àwọn wálé àwọn a gbọ́dọ̀ mọ jìnnà sí tí ó mú wa tí ó ẹgbẹ́ ẹ̀wọ̀n ju ẹ̀wọ̀n lọ. Ndésì ẹni tó gbèrú lẹ̀ tó ń kírun tẹ́lẹ̀ wá gbèrú lẹ̀ fún ọdún 10, ẹ̀wọ̀n tó wọ̀ ó ju ẹ̀wọ̀n kirikiri lọ. Wọ́n máa gba báwọn ibẹ̀ kí náà, yóò sì kí náà sí ni. Ká má ti wá sọ́ta wẹ̀ náà wá sí
Ní
náà. Ó ti kó síbẹ̀, ó ti kó síbẹ̀. Àfi tó bá sọ fún wọn tẹ́lẹ̀ pé ẹ wá o, ẹ̀ ń dáwọ́ sí mi lọ́wọ́ máa yá ń bẹ̀ o. Tó bá ti sọ fún wọn, ó ti kó síbẹ̀. Torí pé orí owó yẹn tó bá sọnù, àwọn náà lè tọ́ kí wọ́n gbà padà lọ́wọ́ ẹ̀. Tó bá gbà lọ́wọ́ ẹ̀, á gbà padà lálẹ́ kìámù. Ṣùgbọ́n ló gbà tó náà bá ti ń tọwọ́ bọ̀, ẹ̀hẹ́n, owó yẹn padà wá sọnù mọ́ lọ́wọ́. So òun ní òrù gbogbo ẹ̀. Tó bá gbà lọ́wọ́ ẹ̀ gbà náà, all right. Now, wá sọ.
Ẹjọ́ pẹ́sà àkọ́kọ́ lórí àwẹ̀ gbígbà. Tó bá jẹ́ pé èèyàn máa ń sick, ó ṣe àárẹ̀ tí kò lè sọ̀rọ̀, bóyá ẹni náà ó jẹ́ ẹni tó máa ń sábà ní typhoid àti malaria fever. So ó máa wá ń lọ, ó máa ń tó wá máa rí.
Ẹ̀mí dé kò rí san títí ó wá fi pọ̀. Ó lè pàṣẹ pọ̀, ó dàbí pọ̀ mọ́ra wọn. Tó ṣé wọ́n máa sọ́nà ni? Then
Yóò san náà ni. Yóò san tó yẹ tó bí àárẹ̀ ó bá mẹ́ni yẹn tó tẹ́ni bá rí pé wọ́n wá lè gbà látara àárẹ̀ ẹ̀hẹ̀ kó bọ́ aláìní, yóò bọ́ aláìní. Náà kí ló mú pẹ́sàn yẹn? Ó yẹ kí ni? Ok. Irú ẹni yẹn aláìmọ̀kan lẹ́ni yẹn tó ti mọ̀ pé Ọlọ́run bò fara ni wá, tó bá ti mọ̀ pé ẹ̀mí òun ò lè gbé, kó filẹ̀ kó bọ́ aláìní. Simple. Tó ti yé, kó bọ́ aláìní, kó kọ́ àwọn èèyàn lọ sí, tó bá lówó ẹ̀ kó kó wọn lọ sí Mr Biggs, kó sì kó fún wọn take away 60, àbí kó ra pàtó máa fi máa ra ìdajì àpò rẹ́sì, àbí ike kọ́ ni ike rẹ́sì ẹ̀ tó bá lè bọ́yàn 30, kó bọ́ wọn, kó dín ẹja kó fi sórí ẹ̀, kó fún ara bùkù jẹ, ó bá lẹ́bùn wọn lábùkù. Iye ọjọ́ tó bá miss 20 days, kì í ṣe aláwẹ̀ ní kó bọ́ o, aláìní mò ń sọ mi sọ kó bọ́ aláwẹ̀ o. Náà bá lọ bá aláwẹ̀ mi jẹ́ pé kò yẹ kó bọ́ aláwẹ̀, ó ṣe rẹ o. Aláìní kò yẹ wa, aláìní yàtọ̀ sí aláwẹ̀. Dangote náà ń gbáwẹ̀, wọ́n ló fẹ́ lọ bọ́dọ̀ Dangote, irọ́ o, ó ti fún jẹ́ ṣòfò. Aláìní dandan kọ́ ni kó jẹ́ aláwẹ̀ tó ti yé. Fíkì ulé ní fíkì ulé, fíkì abẹ́lé ní aláwẹ̀. Bí yàn bá wá bọ́ aláwẹ̀, ládàá rẹ̀ á tún jẹ́ dọ́bù tó ti yé. Ṣùgbọ́n kì í ṣe condition wípé ó gbọ́dọ̀ jẹ́ aláwẹ̀. Kódà bá ṣe sínú àwẹ̀, èèyàn lè bọ́ aláìní pẹ̀lú bó fi ń san gbèsè Ramadan tí kò láǹfààní láti bọ́yàn nígbà yẹn. Tó yé.
Second question lórí ọ̀rọ̀ ìbúra ní last pé wọ́n ní tí ìbúra tẹ́ pé bóyá apá méjì ló yẹ kí wọ́n wọ̀ àbí bíi méjì ló yẹ kí wọ́n fi wọ̀.
Àwọn obìnrin ti ajá ìpè náà.
Wọ́n ní pé ṣàìtàn ló máa ń lò fún apá kan, nǹkan tá a gbọ́ nípa ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Irú ìbúra ìwọ nìyẹn?
Bóyá alápá kan àbí bó ṣe ẹ̀jọ́ elétí kan, wípé ṣàìtàn ló máa ń lò fún apá náà.
Ok. Ok, ìmúra lẹ́ ń sọ. Mo bẹ, ok, mo bẹ ní ìbúra. Ok, náà náà náà.
Ìbúra. Pé ṣàìtàn ló máa ń lò fún apá kan àbí bàtà ẹsẹ̀ kan ó já kọ́ ìkejì wà lẹ̀, ó já ìkejì yẹn wá wọ ẹyọ kan láti wọ̀. Ṣàìtàn ló máa ń wọ̀ nǹkan ẹyọ kan tí ò kí wọ̀ nǹkan kejì.
Kéwù mi ò tí débẹ̀. Kéwù mi ò tí débẹ̀. Àbá ìyá yìí fi sálámà lẹ̀ kò sí kọ́sọ̀nà ní áńgù yẹn mọ́. Tó ti Ànábì sallallahu alaihi wasallam tí à ń gbọ́ máfìláì ó wáyé. Ànábì sallallahu ní ẹni tí ó ń dábàá fẹ́ wọ bàtà ká wọ ọ̀tún, ká wọ òsì. Tó ti yé. Bákan náà tí bàtà bá já, bàtà kan bá já nínú bàtà tún já, bàtà kan já, ká bọ́ kejì, ká méjì, ká má fẹsẹ̀ rìn. Kò dáa kúnyàn fẹsẹ̀ kan ní nínú bàtà. The same Ànábì sallallahu alaihi wasallam ó ṣẹlẹ̀ síbẹ̀ tó dá sí pé bàtà kan ó já, ó sì fi ẹsẹ̀ kan rìn pẹ̀lú bàtà kan. Ṣáà ń gbọ́ yé? Ìyẹn nìyẹn. Nam mo ṣàlàyé ní Jímọ̀ tó lọ yìí pé àwọn ìmúra kan ń bẹ tó dá sí pé ìmúra olójú méjì ni. Ìmúra tó bá jẹ́ ìmúra olójú méjì, ká mú olójú méjì, òun ló dà tó ti yé. Ṣùgbọ́n ìmúra tó bá jẹ́ olójú kan, ká mú lójú kan, kò sí láì fi níbẹ̀. Dandan kọ́ ni kó dá sí wípé ó gbọ́dọ̀ jẹ́ olójú méjì. Bí àpẹẹrẹ nísìn, etí méjì la ní, ṣùgbọ́n àwọn kan bẹ tí wọ́n ṣe tó dá sí pé etí kan ló wà fún. Bí àpẹẹrẹ irú ẹni tó lo earphone, àbí earphone létí kan wà, àbí òsì ni wọ́n á ní pé dandan dandan pé dandan tó jẹ́ bídí àbí ó jọ ṣèitán àwọn tó lo méjì no, elétí kan ni tó ti yé. Kódà ìdíra sí pé méjì ni wọ́n ṣe, ó wá kíkan bọ̀, ó wá fìkan lẹ̀, A ní gbé sí gbogbo bẹ́yà ó ti tẹ̀lé ṣètọ́nù, torí pé n tó yí normally bí èèyàn bá wọ elétí kan lọ́dọ̀ àwọn èèyàn kò bí kankan láwùjọ mẹ́ẹ̀dẹ́ ènìyàn ìdẹ́sìn. Ṣùgbọ́n tó bá fi lè mú ìyàtọ̀ sí pé apá aṣọ tí yàn wọ̀, ìkan lápá ìkan lápá, ǹjẹ́ sì ìkan lápá ìkan lápá lọ́dọ̀ àwọn ènìyàn, àwọn yóò mọ̀ pé ó ní àbùkù nínú. So irú àwọn kan bẹ́ẹ̀ kò ní dáa kó dá sí pé káwọn náà ká múra bẹ́ẹ̀ tí jẹ́ sì ká múra bí mọ̀ràn tó dá sí pé ẹkú jẹ́ olójú méjì ká mọ̀mọ́ múra bẹ́ẹ̀ ní olójú kan. So irú obìnrin nísìn ó láǹfààní ẹ̀ṣọ́ ní gbogbo ọ̀nà tó ti yé, ó láǹfààní ẹ̀ṣọ́ ní gbogbo ọ̀nà. Tóbìnrin bá rí pé òkè wọ́n á lu etí márùn-ún, wọ́n á lu ọ̀nà márùn-ún níbí, ọ̀nà méje níbí, ó lè bá jẹ́ gbogbo ajẹ́ mélòó, 12. Tó sí láìfi níbẹ̀ fóbìnrin tó ti yé sí, kò sí láìfi níbẹ̀ fóbìnrin náà. Why is not last question? Next week inshallah. Bẹ́ẹ̀ni, bọ̀dẹ́ ní ẹ máa gbé fún, bóyá kẹ́ni ẹ kó fún lówó, yes, ẹ bóyá kó fún lówó kó bá lọ fi ṣe fídíà. Tọ́mọdé fún lówó ká fi ṣe fídíà, àwọn náà ó fi ṣe fídíà náà ni. Àfi tá a bá rí wípé àwọn agán bùkátà sí owó yẹn gangan, ká sọ yẹn pé ah fídíà kí ni èmi gan-an ó wáyé bẹ́ẹ̀. Lẹ́yìn Ànábì sallallahu alaihi wasallam, arákùnrin kan ó súnmọ́ ìyàwó ẹ̀ lọ́sàn-án àwẹ̀, wọ́n lọ bá nábì pé wà nábì mo ti panu, kí ló ṣẹlẹ̀? Ó ní báyìí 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 lòun ṣe. Arábìnrin kó gba àwẹ̀ oṣù méjì léra wọn. Ó lóun lágbára. Arábìnrin kó bọ́ aláìní, ó ní kò sí ìkápá. So àwọn ìbá ní kó dá kó dúró, kò pẹ́ àwọn kan wá gbé dèbídùn zakati wa, wọ́n yọ zakati tí wọ́n wá. Ànábì wa ok, kó gbà kó lọ fi ṣe fídíà àbí wọ́n ní à olóhùn òró lóṣù tó tóun. Ànábì wa kú sẹ́yìn jẹ́ pé eyín ìgbà yìí ó jáde pé à wọ́n á ní kó máa gbọ́ lọ́wọ́ kó lọ fi tọ́jú ara rẹ̀. Sùúrù ẹni ẹni sìn ó ti establish ẹ̀ kó tó kúrò lọ́dọ̀ ànábì, kò ní gbà gẹ́gẹ́ pé àdéhùn pé wọ́n lè ṣe fídíà kó wá délé kó wá sọ di ara rẹ̀ no. Ṣùgbọ́n níbẹ̀ ṣàlàyé pé rárá òun gan fúnra òun gan nídìí sọ́dákọ̀, òun gangan bàbá fídíà gangan lòun. So sùúrù ẹni yẹn èèyàn lè báyàn ṣe bóyá yàn kò fẹ́ nìyẹn àbí ẹni yẹn sọ fún yàn, èèyàn wá bọ́ sípò agent fẹ́ nìyẹn, bóyá bá oúnjẹ káfáwọn èèyàn jẹ. Tó bá pẹ́ ni ò bá wá ní kápá rárá, kò lágbára tó lè ṣe bẹ́ẹ̀ dẹ̀ ni òun náà ò réèyàn tó lè assist ẹ̀ kó filẹ̀ gbàtọ́lọ́ bá tó fún ní ìkápá. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallam wa salamu alaikum wa rahmatullah. Fóònù okay. Ẹ̀sùn kí ní sẹ́yìn. Jákà mẹ́ta ló yan mẹ́ta. Ẹjọ́ bẹ́ẹ̀ ní àti jákà. Wà láì.
Sáàdì ẹ̀ka question